Ṣé wọ́n ní ọmọdé ò débi ẹ̀rù lẹ́rù ò ti bá o. Àáfàá Sunna mà ti padà jáde síta o láti tọrọ àforíjì lọ́wọ́ King Dr. Saheed Òṣùpá. Àáfàá Sunna ti jáde o, ó ti wáá tọrọ àforíjì lọ́wọ́ ọba orin Saheed Òṣùpá o lórí àwọn ẹ̀ṣẹ̀ èyí tó ṣe sí Saheed Òṣùpá. Ó ti wáá tọrọ àforíjì lọ́wọ́ Sheikh Jamiu Ami-Ọlọ́run, ó tọrọ àforíjì lọ́wọ́ King Dr. Saheed Òṣùpá náà. Ó ti ṣe fídíò láti tọrọ àforíjì o, ṣùgbọ́n ká tó wáá play fídíò tí Àáfàá Sunna tó ti tọrọ àforíjì yìí, ẹ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa. Ẹ wá gbọ́ ohun tí Àáfàá Sunna tó sọ nínú apology video èyí tó ṣe jáde. Mò ń bọ̀.
Gbogbo awuyewuye tó ń lọ lọ́tún lọ́sì lórí ẹ̀rọ ayélujára, mò ń fi àkókò ìbẹ̀ Alhaji wa King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀ àti Olúfimọ́ fans worldwide, látòrí president Alhaji wa Waheed Asojú àti Olúfimọ́ Royal Parliament, látòrí Alhaji wa Alájẹrò Onírinlájà, Alhaji wa Lukman Situ Sangalo, Alhaji Luku Bansin, Alhaji Akilapa, Alhaji Ọlọ́runwà, Alhaji Saina Sango, Alhaji Ọpẹ́ Lótò, wọ́n pọ̀ tí mi ò lè dárúkọ tán, àti gbogbo Olúfimọ́ worldwide pátápátá. Alhaji wa King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀, bàbá, ẹ dáríjì mí, ẹ foríjì mí. Mo fọlá àyà tó bí yín bẹ̀ yín, ẹ dáríjì mí. Mo fọlá bàbá tó bí yín tó sọ lọ́kọ̀ yín wá sáyé, mo fi bẹ̀ yín, ẹ foríjì mí. Mo fi ẹlẹ́dàá yín gangan, mo fi bẹ̀ yín, ẹ foríjì mí. Mo fi ẹlẹ́dàá àwọn ọmọ yín bẹ̀ yín, ẹ foríjì mí. Ẹ rí ní rí i pé ó ti wà nínú àkọọ́lẹ̀ wípé irú àkókò báyìí nǹkan báyìí máa wáyé. Ó ti wà nínú challenges tẹ́ẹ̀rì látara mi, ó dẹ̀ ti wà nínú challenges tẹ́mi náà ó rí látara yín. Ẹ jọ̀ọ́, ológo ni, olókìkí ni yín, ògo yín ò ní wọ mi, ògo yín ò ní wọ ọ̀kùn, ẹ ní dológo àná, ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run Ọba, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara, àti gbogbo àwọn olólùfẹ́ yín jákèjádò gbogbo àgbáńlá ayé, àti ẹbí àti family, ẹ foríjì mí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹnìkan kò force mi, fúnra mi ni mo jáde ni mo wá ṣe fídíò apology fúnra mi ni ó tọkàn mi wá. Mo fi Ọlọ́run Ọba tó lẹ̀mí mi búra, ẹ dáríjì mi, ẹ foríjì mi. Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀, ẹ mọ̀ mí dáadáa, ẹ mọ̀ pé ọmọ tó lóyà tán ni. Voice record yín tí mo ní lọ́wọ́, mo máa ń tún gbọ́ pé àà, ṣé mi náà máa dẹni tí ọkọ̀ ń bá Alhaji Saheed Òṣùpá sọ̀rọ̀ báyìí? Mo máa ń fi múnú ara mi dùn ni o. Ẹ foríjì mi o. Mi ò tiẹ̀ lérò wípé nǹkan báyìí lè ṣẹlẹ̀, ipò máa di tó máa di nǹkan tí màá fi sọ pé mo fẹ́ fi máa bá yín jà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run àti tànábì, mo fi ẹlẹ́dàá yín bẹ̀ yín tọkàntọkàn ni mo fi wá ṣe fídíò apology yìí o. Nítorí Ọlọ́run àti tànábì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú ara, ògo yín ò ní wọmi, ògo yín ò ní wọ́ ọ̀kùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn tẹ́ ẹ gbà fún nínú ayé, mo fi bẹ̀ yín. Alhaji Saheed Òṣùpá, gbogbo tó ṣẹlẹ̀ yìí, ó yọ́ Ọlọ́run, ó yọ́ Ọlọ́run. Ó ti wà nínú àkọsílẹ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní àkókò báyìí, ní ìgbà báyìí. Mo rántí ìgbà tí mi àtàlájì Oríyọmí Hamzat ti ríra, wọ́n ní àbá súnà ó ti wà frustrated. Àwọn gan sọ fún mi, ẹ mọ̀ kọ́lọ́ ó ṣàánú ni. Gbogbo nǹkan yẹn náà ni mo pé kí n bá yín sọ, ni mo fi ń wá ọ̀nà láti wá bá yín sọ gẹ́gẹ́ bí bàbá àtọmọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mú mi wípé kí n bá yín sọ, ni mo fi ń pe Alhaji Oríyọmí Hamzat, mo fi ń pe Chief Sunday Igboho kí n tiẹ̀ wá bá yín sọ, tó yẹn náà mo máa ń sọ ẹ̀dùn ọkàn mi fún gbogbo ẹ̀. Ó yọ́ lọ́hùn, ẹ foríjì mi. Ẹnìkan kò force mi, fúnra mi ni mo wá ṣe fídíò apology. Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi. Ṣé wá rí gbogbo ẹ̀yin Olúfimọ́ fans tẹ́ ń bínú, tẹ́ ń comment, tẹ́ ń ṣe pé ó yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, ìfẹ́ ni ṣe bá jọ wà ń bẹ̀ náà ni. Kálẹ̀ nìkan náà ló ṣe bẹ́ẹ̀ fún Alhaji Saheed Òṣùpá tó jẹ́ pé kìí ṣe mi, bí mi náà ṣe máa bínú, tí mo máa faraya, tí mo máa comment náà, yẹ kẹ́ mo ṣe máa ṣe fídíò náà tí mo máa ń dúró tán. Ó yé mi dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú. Mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbàlagbà, mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin, mo bẹ̀ yín ìyá, mo bẹ̀ yín bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Sheikh Jamiu Ajadi Sunusi, àmì Ọlọ́run, Ayatollah, bàbá, ẹ foríjì mi, ẹ dáríjì mi nítorí Ọlọ́run. Mo fẹ́ lẹ́dàá òbí tó bí yín, mo fi bẹ̀ yín. Mo fẹ́ lẹ́dàá màmá bẹ̀ yín. Mo fi ti bàbá tí wọ́n ṣẹ̀ papòdà, mo fi bẹ̀ yín. Kọ́nà bá tẹ́ wọn sáyẹ́ fẹ́ re, kọ́nà pàṣẹ wọn rẹ́ lágbára Ọlọ́run. Mo fi wọ́n bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Sheikh Jamiu Ajadi Sunusi, àmì Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ foríjì mi. Bẹ́ẹ̀ ni Sheikh wa Múríàdì o, bàbá ń Bàrígà, bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi, ẹ dáríjì mi. Mo mọ̀ pé mo ṣẹ̀yìn, bàbá Bàrígà, ẹ dáríjì mi torí Ọlọ́run. Mo fi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀yìn, ẹ dáríjì mi. Bẹ́ẹ̀ ni bàbá wa Sheikh wa Akéwùgbà Gold, bàbá mi, ẹ ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ yìí ipe kó lè parí pátápátá. Bàbá, lágbára Ọlọ́run Ọba, ilé àtọ̀nà yín kò ní dàrú, kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ẹ jẹ́ wọn mọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá, mo mọ̀ lóore. Bẹ́ẹ̀ ni Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo ibikíbi tí mo fi lè sẹ̀yìn nínú ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé mo sẹ̀yìn. Bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi. Alhaji wa Oríyọmí Hamzat Òkìkí, bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi, ẹ foríjì mi. Bàbá Akọ́lá Olóòtú, lẹ́ẹ̀kan sí, ọmọ àdábánijà, bàbá, ẹ pẹ́ fún wa. Bàbá, ẹ dáríjì mi, ẹ foríjì mi. Lẹ́ẹ̀kan sí, Alhaji wa King Dr. Saheed Òṣùpá Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀ àti gbogbo Olúfimọ́ fans worldwide, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ dáríjì mi, ẹ foríjì mi nítorí Ọlọ́run àti tànábì.
Fídíò apology tí Àáfàá Sunna ṣe fún King Dr. Saheed Òṣùpá àti Sheikh Jamiu Ami-Ọlọ́run àtàwọn àgbààgbà èyí tí ọ̀rọ̀ ta kò àti tí ọ̀rọ̀ bá, fídíò ọ̀hún náà lẹ gbọ́ yẹn o. Wọ́n ní bọ́mọdé bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́jọ́, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àáfàá Sunna ti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tí ó ṣẹ̀, gbogbo àwọn tí ọ̀rọ̀ bá wí. Àáfàá Sunna ó ti tọrọ àforíjì. Bákan náà ló tọrọ àforíjì lọ́wọ́ gbogbo Olúfimọ́ fans o. Bẹ́ẹ̀ ti mọ̀ wípé bí King Dr. Saheed Òṣùpá ò bá tiẹ̀ sọ nǹkan kan, ẹ ṣáà ti mọ àwọn fans King Dr. Saheed Òṣùpá, gbogbo àwọn Olúfimọ́ fans, wọn kì í gbọ́, wọn kì í gbà. Ìbéèrè tá a wá ń béèrè ni wípé ṣé King Dr. Saheed Òṣùpá máa dáríjì Àáfàá Sunna báyìí? Tí King Dr. Saheed Òṣùpá bá wá foríjì Àáfàá Sunna, ṣé gbogbo Olúfimọ́ fans máa dáríjì ọkùnrin Àáfàá Sunna yìí o? Àwọn Olúfimọ́ fans ti wá jáde tán fún Àáfàá Sunna, wọ́n ti sọ̀rọ̀. Ẹ wá gbọ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn fans King Dr. Saheed Òṣùpá tí wọ́n sọ lábẹ́ fídíò apology tí Àáfàá Sunna tó ṣe jáde. Ẹ wò ó. Ọ̀kan lára àwọn Olúfimọ́ fans náà ló wáá sọ wípé, "Me don forgive you o. I pray KSO and Olúfimọ́ fans can forgive you as well. This your apology video this time around touch my soul." Ohun téyìí ń wí ni wípé lọ́dọ̀ tòun o, òun ti foríjì o, ṣùgbọ́n kí King Dr. Saheed Òṣùpá kó wá dáríjì ní báyìí àti gbogbo Olúfimọ́ fans kan wá dáríjì Àáfàá Sunna. Eléyìí ní Yorùbá ṣe tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á. Saheed Òṣùpá no be small name o or small body o. If you no full, no pull body o. Ohun tẹ́lẹ̀ yìí ń wú nìyẹn o. Eléyìí náà tún wá sọ wípé, "I pray this apology should be accepted by K3 Baba. Please forgive him, sir. At King Dr. Saheed Òṣùpá fans Olúfimọ́ one." Ohun tẹ́lẹ̀ yìí sọ ni wípé òun gbàdúrà kí Saheed Òṣùpá kó ṣe àforíjì fún Àáfàá Sunna o. Ohun tí àwọn fans Olúfimọ́ tí wọ́n ń sọ nípa Àáfàá Sunna òun náà lẹ gbọ́ yẹn o. Ṣó wàá ṣeé ṣe kí King Dr. Saheed Òṣùpá foríjì ọkùnrin yìí pẹ̀lú gbogbo ohun tí ọkùnrin Àáfàá Sunna yìí ti fojú King Dr. Saheed Òṣùpá tó ti fojú rẹ̀ rí lórí record ṣe record, à ń play voice record, a ò play voice record? Ṣé ọba orin máa foríjì ọkùnrin yìí ṣá? Ẹ̀yin aráalé, kí lẹ́yìn náà rò sí apology video tí Àáfàá Sunna èyí tó ṣe sí King Dr. Saheed Òṣùpá? Ohun tẹ́yìn náà bá rò, ẹ bá wa fi sí abala comment section. Kẹ́ ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ ẹ bá wa like ìkànnì King Fax Gist TV. Òun lẹ wà yìí o, ó dìgbà.